Ẹ kú dédé ìwòyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí. Ṣe dáadáa ni mo bá yín? Nǹkan tí mo wá ṣe yìí, I'm not doing it because of any threat. I'm not doing it under duress. I'm doing it from the bottom of my heart and gẹ́gẹ́ bí a ti ṣe kọ sí mi. Mo bẹ̀ yín, gbogbo ẹ̀yin àgbààgbà pátápátá nínú ẹgbẹ́ Kérúbù àti Séráfù, lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà, àbí ẹ̀yin onígbàgbọ́ tí bóyá ẹ ti ti Séráfù lọ sí ìlú ibòmíì, àbí bóyá ẹ ti ti ibòmíì lọ sí Séráfù, mò ń bẹ̀ yín wípé nítorí aṣọ yín tí mo wọ̀, kì í tiẹ̀ kì í ṣe aṣọ yín, aṣọ ìgúnwà, wípé kẹ́ find ẹ̀ nínú ọkàn yín láti forgive me. Mi ì tún wá ní lẹ́yìn tẹ́ bá find ẹ̀ nínú ọkàn yín láti forgive me, kẹ́ tún bá mi dúpẹ́ fún Ọlọ́run, nítorí pé tó bá jẹ́ wípé nígbà tí àwọn kan ti fi aṣọ yẹn ṣe àwọn oríṣiríṣi nǹkan, tí mo jẹ́ kan nínú àwọn tó ti fi àwọn kinní yẹn wọ̀n, àbí tí àwọn èèyàn ti sọ, bóyá tó bá jẹ́ pé ìgbésẹ̀ ti wá nígbà yẹn, ó ṣeé ṣe kírú mi má lè, kí nǹkan tó ṣẹlẹ̀ yìí kó má lè ṣẹlẹ̀. Bọ̀ nǹkan tí mo fi wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni wípé Ọlọ́run fi mí ṣe sábàbí ire. Láti òru mọ́jú ni mo bẹ̀rẹ̀ sí ní èrò yẹn bẹ̀rẹ̀ sí ní wá sí mi ní ọkàn pé Ọlọ́run fi mí ṣe sábàbí ire. Kí ni sábàbí ire tí mo sọ náà? Sábàbí wípé gbogbo ohun tó bá jẹ́ wípé kò lẹ́tọ̀ọ́ láti fi aṣọ yẹn ṣe, Ọlọ́run ti fi mí ṣe ìbẹ̀rẹ̀ ẹ̀ wípé ẹnikẹ́ni ò ní lè lò mọ́. Kò láì tiẹ̀ sọ fún ẹnikẹ́ni, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ á lè serve as a caution fún anybody àbí anyone tó bá even ní, ó lè má jẹ́ ibi orí ìkànnì yìí o, ó lè jẹ́ inú eré, ó lè jẹ́ anywhere o, á lè serve as a caution fún wọn láti mọ nǹkan tí wọ́n máa lò. Tán bá tiẹ̀ láti lo aṣọ funfun, at least wọ́n á mọ bó ṣe máa ṣe tí ò ní jọ mọ́ aṣọ Séráfù. Ẹ̀mí inú mi ló tàn mí wá láti tún máa rò ó bẹ́ẹ̀ pé mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo wá ń fi àsìkò yìí, mo fi ń bẹ gbogbo ẹ̀yin àgbààgbà alálùbáríkà, ẹ̀yin àgbààgbà onínú mímọ́ àti àyà funfun, ẹ̀yin àgbààgbà tẹ́ ẹ wà nínú ẹgbẹ́ Kérúbù àti Séráfù ní gbogbo àgbáyé, lọ́kùnrin, lóbìnrin, kódà kò yọ ọmọdé àti àgbálẹ̀, ẹ má bínú sí mi fún aṣọ yín tí mo wọ̀. Gẹ́gẹ́ bí mo ṣe sọ wípé mi ò fi aṣọ yẹn tàbùkù, ẹ mọ iṣẹ́ tí mò ń ṣe. Mo fẹ́ fi explain nǹkan, express nǹkan ni, ó dẹ̀ rí bó ṣe rí. Ẹ má bínú pé mo lo aṣọ yín. Irú òjòjò bẹ́ẹ̀ kò ní ṣọmọ lọ́wọ́ mi mọ́. Ẹ find ẹ̀ ní ọkàn yín, kẹ́ ẹ dẹ̀ wò wípé Ọlọ́run fi mí ṣe pé láti jẹ́ kí òfin yẹn kó lè múlẹ̀. Ṣe mọ̀, ó ṣeé ṣe kó má tíì sí nínú òfin tẹ́lẹ̀, Ọlọ́run fi ṣe pé láti jẹ́ kí kinní yẹn kó lè múlẹ̀. At least any other person tó bá fẹ́ ṣerú nǹkan báyẹn á lè rò lẹ́ẹ̀mejì kó tó ṣe. So mo tún fi àsìkò yìí, níbi tí n bá ti ṣẹ̀yìn, tó bá ti jọ bíi àfojúdi àbí bíi ta ló máa mú mi, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ foríjì mi, ẹ má bínú. Mi ò rò bẹ́ẹ̀, mi ò tó tàpá sí Séráfù, mi ò rò bẹ́ẹ̀ rárá. Ẹ má bínú, ẹ má bínú. Ẹ lè máa wo iṣẹ́ tí mò ń ṣe pé àkíní, ẹ má wo iṣẹ́ tí mò ń ṣe, ẹ wo èmi. Ní tí mo yàn láàyò nìyẹn, content mi nìyẹn, nǹkan tí mo fẹ́ ṣe nìyẹn, nǹkan tó múnú mi dùn, nǹkan tó wù mí ṣe nìyẹn, tí mo dẹ̀ mọ̀ wípé gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara, mo ní right láti ṣe nǹkan tó wù mí, mo ní right láti fẹnu mi sọ nǹkan tó wù mí láti sọ. Tó ti yẹ yín, gẹ́gẹ́ bí ẹ̀yin náà ṣe ní lẹ ṣe sọ wípé aṣọ yìí ẹ fẹ́ báyìí torí aṣọ tí wọ́n mọ̀ mọ́ yín ni. So ẹ má bínú.
Nítorí Ọlọ́run, ẹ fi oríjì mi, ẹ fi mí yá Ọlọ́run, ẹ fi mí yá Olódùmarè. Ìyẹn bọ́ tìta òjókòó. Mama Erelu Àbíkẹ́ Communication, lóòótọ́ ni mo block yín mà. Reason tí mo dẹ̀ ṣe block yín, mo ti sọ wípé ìbẹ̀rù wípé mi ì lè ṣe kí n má gbé kọ́ yín. Mo wò pé ẹ bá ń pè mí, ẹ bá ń get through sí mi, tí bá ń gbé, mo mọ nǹkan tí ẹ lè máa ṣe gẹ́gẹ́ bí ìyá ni mo ṣe rọra dàbí ọgbọ́n pé mi ì tiẹ̀ mọ̀ pé ẹ máa mọ̀. Ohun tẹ́ ẹ fi mọ̀ náà ni wípé torí pé ẹ jẹ́ ìyá náà ni, bóyá ẹ wá tún wá lọ check on me lẹ ṣe mọ̀ pé mo ti block ẹ. Lẹ́sẹ̀kẹsẹ̀ lánàá tí mo dẹ̀ ti jáde, tí mo ti gbé ṣíò yẹn wálẹ̀ ni mo ti ṣí. Ohun tí mi ò dẹ̀ ṣe down ni wípé torí pé mi ì tí fẹ́ ṣí, torí mo mọ̀ pé ìyá ni yẹn máa máa wá mi káàkiri, ẹ máa máa pè mí pé kí ló ń ṣe mí, kí ló ń ṣe mí. Tí n bá wá fi ṣẹ̀yìn mà, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ má bínú. Mo fi Ọlọ́run ọba bẹ̀ yín, mo fi ẹlẹ́dàá yín, mo fi bẹ̀ yín. Ṣé wá rí ọ̀rọ̀ owó, ẹ̀yin kọ́ lọ̀rọ̀ yẹn bá wí o. Ẹ̀yin kọ́ lẹ gba bàtà ni mo fowó ra bàtà fún wọn. Ṣe bá rántí, èmi kì í ṣe ẹni bẹ́ẹ̀ o. Owó tẹ̀ ń sọ yìí, ẹ béèrè owó lọ́wọ́ mi. Èmi gangan lẹ fẹ́ kí n wá síbi àjọyọ̀ yín tí mi ò ráyè, tẹ bínú gidi wípé ẹ fẹ́ owó, èmi ni mo, èmi lẹ fẹ́. Tẹ bá rántí wípé kẹ́ ẹ tó drop account gan, mọ́mí Adébímpé bẹ̀bẹ̀ bẹ̀bẹ̀ kẹ́ tó drop account. Èmi kì í ṣe ni bẹ́ẹ̀, mi ì ṣerú èèyàn bẹ́ẹ̀. Ẹ bí mi lówó, fúnra mi ni mo fún yín. Kí la máa wá sọ débẹ̀ tí màá wá máa sọ pé owó? Ẹ̀yin kọ́ ni mò ń bá wí. Ṣé èmi àti yín ò sọ̀rọ̀ bàtà náà? Ní ìbá yín wí, ní ìbá yín wí. Ẹ̀yin kọ́, ọ̀rọ̀ yẹn ò kàn yín. Mo dẹ̀ ti ṣe, mo ṣe message sí yín lórí WhatsApp lẹ́yìn tí mo tán fi tán gbé ṣòyìn wá fún mi, téèyàn kan wá sọ mi pé mama Erelu is angry, I should go and beg her. Tí mo wá lọ wò á, ó dùn mí. Mo ṣe message voice note sí yín bí ẹ̀ẹ̀mẹ́ta lórí WhatsApp lánàá. Mo dẹ̀ pé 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 pé, ẹ gbé láti sọ fún yín nínú voice note yẹn pé ẹ̀yin kọ́ ni mò ń bá wí. Mo dẹ̀ pé pé pé, ẹ gbé. Mo dẹ̀ express ara mi síbẹ̀. Mo dẹ̀ rí pé ó dàbí pé ẹ ti kà á. Àmọ́ ṣé wá rí pé ọ̀rọ̀ blocking yẹn mà, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ má bínú. N tó ṣẹlẹ̀ ni mo sọ fún yín yẹn tí n bá fi ṣẹ̀yìn. Àmọ́ ọ̀rọ̀ owó, ẹ̀yin kọ́ ni mò ń bá wí, so kò lè jẹ́ kí n sọ pé kẹ́ má bínú lórí ọ̀rọ̀ owó, torí ẹ̀yin kọ́ lọ̀rọ̀ yẹn wà fún. Bọ̀ ọ̀rọ̀ blocking yẹn mà, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, màmá mi, ẹ má bínú. Ọlọ́run á jẹ́ kẹ́ gùn lẹ́mìí, Ọlọ́run á jẹ́ kẹ́ pẹ́ láyé. Ẹ má bínú nítorí Ọlọ́run. Mo tún dá ọ̀rọ̀ mi padà sórí ẹgbẹ́ mímọ́ Kérúbù àti Séráfù ní gbogbo àgbáyé àti àwọn onígbàgbọ́ míì tí wọ́n bá nífẹ̀ẹ́ Séráfù. Tí ẹ bá feel slighted àbí tí ẹ bá feel slighted pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, mi ìfẹ́ wà, kì í ṣe pé bí èrò mi láti wà spiteful. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ forgive me, ẹ fi mí yá Olódùmarè. Ọlọ́run á wà pẹ̀lú yín. Gẹ́gẹ́ bí mo ṣe sọ again, mi ò ṣe kíní under duress o or under any threat. Láti inú ọkàn mi and bí Ọlọ́run ṣe, bí ẹ̀mí ṣe kọ́ sí mi pé kí n ṣe, kí n kẹ̀ ríra mi bí Ọlọ́run fi mí ṣe sábà bí ire. Mo dẹ̀ mọ̀ pé lágbára Ọlọ́run, àtúnṣe rere náà á bá wa kalẹ̀. Mi ò déédéé lu aṣọ Séráfù láti tójú Séráfù mọ́lẹ̀ o. Eré ni mo fi ṣe ń tèmi o, ẹ̀kọ́ dẹ̀ ni mo fi kọ́ o. Ṣùgbọ́n tó bá bọ́ sí ọ̀nà míì, àpò bínú yín, ẹ má bínú sí mi. Ẹ ṣeun.